Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní di. Ìròyìn tí mo sì mú wá fún yín lónìí ni Helen Ati dá Cubana Chief Priest lẹ́bi ní orí ọ̀rọ̀ kan tí Peller fi síta wípé owó dọ́là èké tí wọ́n fi ta òun lọ́rẹ. Àríyànjiyàn tuntun ti bẹ̀rẹ̀ lórí ayélujára lẹ́yìn tí Helen Ati sọ ọ̀rọ̀ kan tó kan Cubana Chief Priest. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, Helen Ati sọ pé ó ṣeé ṣe kí Cubana Chief Priest mọ ohun tó ṣẹlẹ̀ nípa owó dọ́là èké tí Peller sọ pé àwọn ènìyàn fi ta ní ayẹyẹ ìgbéyàwó rẹ̀. Ó sọ̀rọ̀ yìí nígbà tí àríyànjiyàn tó wà láàárín òun àti Cubana Chief Priest lórí ọ̀ràn ìtọ́jú ọmọ ṣì ń bá lọ. Helen Ati sọ pé, "Bóyá ìwọ ni o mọ ohun tó ṣẹlẹ̀ sí owó dọ́là èké tí wọ́n fi ta Peller, ṣùgbọ́n kò fi ẹ̀rí hàn láti jẹ́rìí ọ̀rọ̀ náà." Ní ẹ̀gbẹ́ kejì, Cubana Chief Priest kò tíì jẹ́rìí pé ọ̀rọ̀ tí Helen Ati sọ jẹ́ òótọ́. Títí di báyìí, kò sí ẹ̀rí olómìnira tí ó fi hàn pé ó ní ọwọ́ nínú ọ̀ràn náà. Ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, Peller fúnra pé ó sọ pé lẹ́yìn ayẹyẹ ìgbéyàwó rẹ̀, ó ṣàwárí pé díẹ̀ nínú àwọn owó dọ́là tí wọ́n fi ta àwọn lọ́rẹ ní ọjọ́ ìgbéyàwó náà kò kí ń ṣe òótọ́. Ó ní ìyẹn mú kí ó sì ba òun nínú jẹ́. Lẹ́yìn tí Helen Ati ṣàlàyé rẹ̀, ọ̀pọ̀ ènìyàn bẹ̀rẹ̀ sí í sọ èrò wọn lórí ayélujára. Àwọn kan ní kò yẹ kí a fi ẹ̀sùn kan ẹnikẹ́ni láìsí ẹ̀rí. Àwọn míì sì ní ó yẹ kí gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀ràn náà ṣọ́ra nínú ohun tí wọ́n ń sọ. Àwọn amòye lórí òfin tó sọ pé ẹnikẹ́ni tó bá fi ẹ̀sùn kan ẹlòmíràn gbọdọ̀ ní ẹ̀rí tó lágbára. Wọ́n ní ilé ẹjọ́ ní ibi tí a ti ń pinnu bóyá ẹ̀sùn jẹ́ òótọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n tún rọ àwọn olókìkí pé wọ́n ṣọ́ra pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí ayélujára nítorí ọ̀pọ̀ ènìyàn ló ń tẹ̀lé wọn. Àwọn olólùfẹ́ Peller náà sọ pé wọ́n ní ìrètí pé òtítọ́ yóò hàn lórí ọ̀rọ̀ owó dọ́là èké náà. Wọ́n ní ohun tó ṣe pàtàkì ni pé kí gbogbo ohun tó ṣẹlẹ̀ jẹ́ kedere. Ní báyìí, àríyànjiyàn náà ṣì ń bá lọ lórí ayélujára, ọ̀pọ̀ ènìyàn sì ń dúró de bí Cubana Chief Priest tàbí àwọn aláṣẹ yóò ṣe fèsì sí ọ̀rọ̀ náà. Ní ìparí, àwọn amòye rọ gbogbo ènìyàn pé kí wọ́n máa fi òtítọ́ àti ẹ̀rí ṣe ìpinnu, kí wọ́n sì má sì tan ìròyìn tí kò jẹ́rìí. Báyìí ni a rí mọ́ fún orí ìròyìn títí òní. Ẹ ṣé, ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.